Alhamdulillahi rabbil alamin wa huwa hasbuna wa ni'mal wakil. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ma sha Allah la quwwata illa billah. Mi ní jẹ́ kí fídíò yìí gùn, ó lè mọ́ ju ìṣẹ́jú 15 lọ àbí ìṣẹ́jú 10. Àwọn ọmọ náà fi kíní kan àmì sí nípa àfáàfọlọ́nṣọ́ wa ní Ìlọrin bẹ́ẹ̀ wọn sọ kí mo ní àfáàfọlọ́nṣọ́ wa yóò ní bí èèyàn ṣe wà ní inú ẹ̀mí àbí lọ́kàn yẹn tí wọ́n fi pè ní àfáàfọlọ́nṣọ́ wa. Kì í ṣe kí mo fẹ́ sọ bẹ́ẹ̀ o, ó wá bẹ́ẹ̀ ni nígbà tí mo mọ̀ kí bẹ́ẹ̀ nìyẹn ṣe rí lọ́dọ̀ mi nìyẹn. Alábòsí ni àfáàfọlọ́nṣọ́, alábòsí ni, alábòsí ni, alábòsí gidi òun ni. Ẹ wà ń bẹ̀ ńgbà tábúrò yìí mọ́, ẹ̀yin náà fẹ́ pè é rà jímọ́lẹ̀ kan, tábúrò yìí máa ń pè láwà ní orí tiwa lẹ́rù. Ẹ bá máa lọ́rin lẹ́yìn, ẹ̀yin ò ṣe sọ fún àbúrò yìí mọ́ pé kọ́mọ tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ ni ẹ sọ̀rọ̀, ẹ mọ ẹ̀yin ẹ àgbàlagbà ní ẹ mọ̀ pé láwà ní ní ẹrù, láwà ní ọ̀tọ̀ ní ẹrù, ọ̀tọ̀ ní láwà ní táláyé mọ̀ kán bá pè lẹ́rù àmọ̀ kó fẹ́ bú wa nìyẹn. Alábòsí ni. Ẹ má yẹ kí mi àti yín dẹ́jà, tàbá fẹ́ jà ni èmi wọ́ọ̀rì láti bá yín jà sẹ́wọ̀n kẹ́ ẹ̀ ṣiṣẹ́ máa ṣe èyí bá yín jà lọ́tẹ̀ yìí, sẹ́wọ̀n kẹ́ yín bá yín jà rí, máa bá yín jà lọ́tẹ̀ yìí tí ẹ bá fẹ́ jà. Alábòsí ni. Gbàtàbúrò yìí máa ń pe láwà ní ní ẹrù, point one bíi tó pọ̀ bọ̀, ẹ jẹ́ ń lọ bí point ẹyọ kan yẹn, mo rí pé ẹ̀ sáà á máa lórí ibẹ̀ yẹn, n bá lọ sórí tiláwà ní gangan bọ̀ mí nídàá títí tí yẹn bí nísìn, mo fẹ́ sọ̀rọ̀ fún yín padà ní ẹ ní nọ́mbà mi lọ́wọ́ o, tẹ́lẹ̀ pè mí o. Sẹ́wọ̀n kí ayélujára ní Ìlọrin nígbà tí wọ́n arrest yín, tẹ́mi àti yín dìmọ̀ra wa, ẹ èmi àtàwọn èèyàn kan tó ń jọ jà sọ́dọ̀ yín, mi ò ní ìdí kí n máa pè yín lẹ́yìn pé èmi àtàwọn kan ajà sọ́dọ̀ yín o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èmi máa ń ṣètò Ọlọ́run lára èèyàn ni. Tó bá pè mí bá wà ní mọ́sálà tẹ́yìn wà hùn, tèmi àti yín ó jà, tí ẹ̀yin àti ẹni tèmi àti ẹni wá ń ṣe wá ń jà, màá pè yín ni pé á ṣe kàìlà kan ní sùúrù, màá dẹ̀ parí ìjà yẹn. Ẹ nídìí kẹ́ jáde, ẹ nídìí kẹ́ jáde síta láti mọ̀ sọ anything kankan sàlbíyá nípa mi, nítorí pé ẹni tí ẹ̀ ń gbìjà yìí nísìn ó sọ ní tí kò da, ẹ̀yin gan fúnra yín gan nísìn láìpẹ́ yìí, ẹ̀yin náà rẹ́rìn nígbà tí ẹ fẹ́ máa ṣàlàyé pa pé ní tí àbá yẹn sọ, ẹ̀yin náà rẹ́rìn, ẹni pé ọ̀rọ̀ finiṣẹ́ yẹ̀yẹ́ ni tẹ́ni ẹ kódà tiẹ̀ mọ ní tí wọ́n wí gan, ní tí wọ́n wí tẹ́fẹ́ mọ̀ ṣàlàyé táàbùrọ̀ yìí máa wí, ẹ̀yin náà rẹ́rìn nísìn, ó pa yín lẹ́rìn, ẹni pé ọ̀nà tán gbàgbé kalẹ̀ ó fọ́ ní nígbà tó máa ń pe láwọn ní táwọn wí lẹ́rù, ẹ̀dẹ̀ fẹ́ mọ gbìjà àbúrò jímọ́ tọ́lá yìí náà ti pè é rọ̀ jímọ́ gan níbi ọ̀rọ̀ yín, ẹni ṣèkùwà àbúrò jímọ́ ẹ á pè ní rọ̀ yìí mọ́ padà, èèyàn àtàkì láwọn nílẹ̀ méjì sọ náà mi ò tẹ́ tí sọ ti Sheikh Ibrahim, èèyàn pé Sheikh Ibrahim ní sàràtìnì yìí sì sáré kí bàbá ti yín bẹ́ẹ̀ kí ni yín dùn. Ṣé àwọn láti já ní wọ́n ní sàràtìnì yìí sì ni wọ́n sáré kí bàbá ti yín bẹ́ẹ̀ kí ni yín dùn, lórúkọ pé ẹ̀ ń dìfẹ́ǹdì ẹ̀sìn, pé ẹ̀ ń dìfẹ́ǹdì Islam, ẹ̀ dẹ̀ ń bá àwọn èèyàn lórúkọ jẹ́. Àbúrò Jímọ̀ lèmi ń bá wí, èmi ò bá àbúrò yìí mọ́ wí, ẹ̀ tí bá ń dábúrò Jímọ̀ òun mò ń bá wí. Ká ní èmi lẹ́yìn ni bẹ́ẹ̀ mi ṣe fẹ́ràn ẹ̀yìn ẹ̀ tí mo rí yín lọ níjọ́ nígbà táwọn arrest yín tẹ wá dáhùn kéèsì ní ẹgbẹ́ tèmi àti ìdìmọ́ra wa yẹn. Lẹ́yìn tẹ lọ tán ọ̀rọ̀ pọ̀ gan bẹ́ẹ̀, àwọn ẹlòmíyàn bá mi jà lórí ọ̀rọ̀ yìí, mi ní sọ̀rọ̀ yẹn mọ́ torí Ọlọ́run èmi láìkí torí Ọlọ́run ni. Ẹ dẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́, ẹ yóò ṣe pè mí, ẹ wá fẹ́ mọ dìfẹ́ǹdì ẹni tẹ́yìn àtẹ́jọ́ ń ṣe, ẹ ṣẹ̀sìn ní fáàkìlẹ̀ ń ṣe, kálẹ̀ mi bá ní ní ẹ̀yin ni èmi ò pè ẹ̀yin ni, wàláì má pè yín ni bí àwọn ọmọ ọdún dé ẹni sùúrù sẹ́bẹ̀yìn níjànú tèmi lọ́wọ́, ẹ lè pè mí náà, ẹ̀yin gán mọ̀ pé níjànú tèmi lọ́wọ́, ẹ lè pè mí kí ṣe làbí ìbẹ̀ dákun ọ̀rọ̀ fúlánú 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 báyìí ẹ dákun. Ẹlẹ́ẹ̀kejì, ẹ tún fẹ́ rọ́ èmi àti ẹ̀sà òkè pọ̀, àbẹ́sà òkè èèyàn mi tímọ́tímọ́ ni, kódà mo dákọ̀ àfẹ́sà òkè níbi ọ̀rọ̀ yẹn, gbà tí mò ń tọ àwọn èèyàn, àwọn èèyàn pọ̀ tí mo fẹ́ dákọ̀ tí wọ́n dá léèyàn nínú àwọn tó ń ṣe tó ń jálùsùn náà, táwọn jálùsùn náà gidi wọ́n pọ̀, mi lè dákọ̀ wọn tán níbi ìdúró yẹn, nítorí pé wọ́n ní tọ́pìkì tí wọ́n fún mi bẹ̀ yẹn, And then ni pé ilẹ̀ ti fẹ́ mọ́, àsùbá ti ń tó bọ̀, á lọ kírun. Àwọn èèyàn pọ̀. Kódà mo tún ẹni tó yẹ kí n rántí gan tí mo mọ̀ níbi tí mo ti ń kánjú, ó kọ wọn fẹ́ sápá mi lórí ṣé wàá mú bí ẹyá mọ́sálà wo ló fẹ́ dà mọ́ mi lọ́wọ́ tí lọ́ bàbá mú bí ẹyá. Mo lè lọ bá wọn dáadáa. Èèyàn kì í mọ kéwú tán, wọ́n mọ kéwú náà. Mo sọ, ebi ò lè ní sọ nǹkan tí mi ò rí. Ẹ̀yìn àbá yẹn ìbá pàdé wọn jọ ní Mẹ́kà táwọn ọmọ kéwú kan fi wọ́n wá wọn pé káríra wa ní tí mo sọ ń pàpà mi bí ẹ̀yà. Bẹ́ẹ̀ ni lóòótọ́, mùdírò àjíkì ni ó kàn wá sí mi lẹ́nu ṣáájú àfa ẹ̀sà òkè ni. Àfa ẹ̀sà òkè ò títì mi, wọ́n títì topic ni, mo dẹ̀ like ẹ̀ bẹ́ẹ̀. Àfa àjíkì ni náà títì topic yẹn. Ìdí ni pé gbogbo àwọn nǹkan tó jẹ́ ẹ̀rí níbi ọ̀rọ̀ yẹn, wọ́n send ẹ̀ sí mi. Mo dẹ̀ ríro pé á ní tí wọ́n sọ yìí òótọ́ ni, òótọ́ ni ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ tún ṣe ń bẹ̀ yẹn gan. Mo tún ọ̀rọ̀ tí àfa wa sọ níbẹ̀ yẹn, mo tún ṣe pé á nítorí fún mi yìí, òótọ́ lọ̀rọ̀ yìí o. Tó bá yẹ pé òòṣà bá ní wọ́n ń celebrate, a lè jẹun yẹn. Tó bá yẹ pé òòṣà ni, wọ́n dẹ̀ send àwọn kìnìyàn sí mi káyọ̀ lè mọ tí mò ń torí ẹ̀ sọ nǹkan tí mò ń sọ. Torí ẹ̀ ni mo fi sọ̀rọ̀, mo fi tọrọ yẹn ṣe níbi ojú ìjókòó yẹn. Orúkọ àfa Ìsàòkè sámi ni nínú ẹni tó dáa jù nínú yín ní àfa Ìsàòkè wà. Mo like nígbà tó treat topic yẹn, tẹ́lẹ̀ sọ pé wọ́n treat topic yẹn, èmi àtàfẹ́ Ìsàòkè tún sọ̀rọ̀ ọjọ́ kejì nígbà tí mo wà London. A sọ̀rọ̀ ọjọ́ kejì. Èmi ò ní kí wọ́n treat topic. Èmi lè tàrọ́jà in anything tí n bá rí pé kò da, má tàrọ́jà níbẹ̀. Wàláì kò lámọ̀ yẹn yẹn ní làkàtà sàníyàn ní ọ̀rọ̀ láwà ní tá a fà kí lọ́ba alágbe ni. Ẹ má dá yẹn sọ̀rọ̀ mọ́. Tó bá yẹ pé ẹ bá jẹ́ mùsùlùmí lóòótọ́, tó bá ti ní nǹkan ti parí, ó ti dìjà, wọ́n tètè parí ẹ̀. Ẹ má tún fi sínú ọ̀rọ̀ mọ́. Ó wà nínú tí àbúrò Jímọ̀ náà tún ṣe. Èmi àti ìlànà ní iṣu gbà tẹ́ ń búṣe Ibrahim tẹ́ ń bá wọn láti dání, ẹ má tún gbé ọ̀rọ̀ láwà ní wa mọ́. Ìyẹn ti lòdò, ó ti lọ mú mi, wọ́n ti parí ẹ̀. Àáfàá wa ní Kánò, wọ́n tún ti dá sí i, ó tẹ̀ ti parí níbi live. Ok, ẹ ṣe rí live èyí tí mo ṣe tí mo fi sọ̀rọ̀ àwa ní agbeni, ẹ ṣe rí yẹn, ẹ ṣe rí yẹn kẹsàn-án pa yẹn. Wọ́n wá jẹ́ pé ẹ fẹ́ gbìjà olólùfẹ́ yẹn, ẹni tẹ́jọ́ ń ṣe nífàkù pọ̀, tẹ́jọ́ ń ṣe nífàkù papọ̀. Ẹ wá ní yóò láwọn alùsùn náà kan tá a lè like. Kò sálùsùn náà tí mi like tí bá ti ń fi ọ̀nà tó lọ́pọlọ fi pèpè síbi tọ́lọ́hún, tí ò attack personality, tí ń attack nǹkan tá ènìyàn ń ṣe. Èèyàn lè kọ èèyàn bọ̀, ó lè kọ èèyàn kó tó kọ n tí ń ṣe bọ̀, má kọ àwa n tá à ń ṣe ni kó o kọ. Ah, tani ò mọ nǹkan tó ń sọ? Ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ bàbá Akíndélé, bàbá wa yọ̀rọ̀ jẹ́ kí n mú ogun nípa tẹ́mi àti wọ́n jọ fàárí nípa ọ̀rọ̀ orin òṣorin, nípa òṣorin òṣorin. Ó ti lọ, ó sì ní nǹkan tí mò ń sọ tí mo fi ń dá ọ̀rọ̀ yẹn padà. Níjọ́ wo lẹ rí ọba yẹn rí ẹjọ́ tí wọ́n bàbá yẹn tí wọ́n ń attack personality ẹnìkan, tí wọ́n ń bá ẹnìkan jẹ́, tí wọ́n ń ṣépè fẹ́ nìyẹn, tí wọ́n ń pè ọkọ̀ òun lóko tí ò da, tí wọ́n ń pè yẹn lóko tí ò da? Bàbá tọ̀hún pèsè Ibrahim lóko tí ò da. Ṣàyàtúndì yìí ń sì àwọn bàbá tó bí àyìn sálẹ̀ pè wọ́n bẹ́ẹ̀ kínú yín dùn. Ṣé bàbá tí ń ṣe súnà ni? Ṣé bàbá tí ń ṣe súnà? Ṣé bàbá tí ń àwọn bọ́lọ̀ sọ? Ṣé bàbá tí ń ṣe súnà? Kí ni ẹ̀ wọ inú kí ni yìí? Ṣé bàbá tí ń ṣe súnà? Wọ́n dà ẹ jẹ́ kẹ́kẹ́ bàbá tí ń ṣe ṣe Ibrahim, káwá mọ̀ bóyá orúkọ tí wọ́n pe ṣé Ibrahim yẹn sọ́lẹ̀ kí bàbá tí ń bẹ̀ kí ni yín dùn. Àwọn ọlọ́run sọ, mo like yín gan o, àmọ́ tẹ́ bá fẹ́ jà máa jà o, tẹ́ bá fẹ́ jà máa jà. Nǹkan tí mo sọ yìí, mo ti kó mbẹ́ tipẹ́tipẹ́ o, mo ti kó mbẹ́ tí n ti ṣe mọ́ tipẹ́tipẹ́ o. Njẹ́ òun tí mo ṣe báyìí kẹ́yìn? Mo ti kó mbẹ́ tí n ti ṣe mọ́, àmọ́ tẹ́ bá fẹ́ lọ́wọ́, tẹ́ bá fẹ́ ní kí n padà síbẹ̀, máa padà síbẹ̀ big time, big time, máa padà síbẹ̀ big time. Mo fi Ọlọ́run, mo fọlọ́run búra sí, mo ní àmọ́ náà ti ìlímíyà, mo dẹ̀ lè bòdodo tí n bá òdodo tẹ́yìn bá bá mi sọ̀rọ̀ lọ́nà tí ó gbà yẹn pẹ́rẹ́ mi, máa gbá kí ní ẹ̀sìn lọ́wọ́ kí ah nítorí wí ṣe bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àbá àjíkìní tí mò ń kírun, nǹkan tí mo sọ náà ni wọ́n tako pẹ̀lú ẹ̀kọ́ ṣẹ̀dá àlà lè jẹun àwọn Kírísítẹ́nì, àkùrán àlà lè jẹun wọn, but oúnjẹ wo ni wọ́n ń sè, irú èwo ni èyí tí wọ́n ń sè yẹn, òun la fẹ́ sọ. Mo Ní mi ò gbà tí ní innamal a'malu binniyat. Mo dẹ̀ gbá, mo tún ṣe níbi bẹ̀yẹn náà. Ẹ ṣe rí yẹn, ẹ ṣe rí yẹn. Ẹ má dàtọ̀rọ̀ tẹ bá hàn pé ẹ bá fẹ́, tí ẹ bá hàn pé ẹ fẹ́ bá mi jà, ẹ gbéra jà gẹ́gẹ́gẹ́, ẹ jẹ́ àjà. Tẹ bá fẹ́ jà, èmi náà rẹ́dí àti jà. Mo fẹ́ràn yín, ẹ sì mọ̀. Ẹ wo fídíò níta yíra ní Ìlọrin, tàbẹ́ gbéra báyìí, tàbẹ́ àti ok adé pé níta ń ṣe yẹn, ẹ̀tàn là ń ṣe fúnra wa. Èmi ẹ̀ tán yẹn, bí mo ṣe dìmọ̀ yín yẹn, mo dìmọ̀ yín dénú ẹ̀mí ni. Ọlọ́run ló mọ iye mítìnì yín tí mo bàjẹ́, tí mo bàjẹ́, tí ìjẹ́ kó exist, tí ìjẹ́ kó exist. Àwọn àbúrò yìí máa ń pèsè Ibrahim ní, wọ́n pèsè Ibrahim ní sàyátìnù lè yín sí ayé òde ní ká má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹni wọn ẹnìkan àtàkì àgbàlagbà, no, àgbàlagbà sẹ́yìn àtàkì ẹni tó jòun náà lọ. Ẹ má lọ bẹ̀ẹ́ mọ́ rárá. Ọ̀rọ̀ kù tí mo lè sọ, but àwọn àbọ̀lọ́ sọ, ẹ má jẹ́ ká jà, àmọ́ tẹ bá lè fẹ́ jà, màá jà. Ẹ má jẹ́ ká jà o, ẹ má jẹ́ ká jà o. Tẹ bá wà pé ẹ lè parí ìjà, ẹ má dàkún mọ́. Ẹ bá wà pé ẹ lè parí ìjà, ó dà, ẹ lọ wo ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí mo sọ nípa níjọ́ tí mo kọ́ bẹ̀rẹ̀ sí mẹ́sàn-án àbúrò yìí mọ́, with due respect tó ga. Mi ò fojú kàn wọ́n rí náà, mi ò fojú kàn wọ́n rí. Tọ́ máa sọ kí wọ́n dàgbà, tí wọ́n bá sọ kí wọ́n dàgbà, ọmọ kéré àwọn náà ni. Àwọn náà kéré, bẹ́ẹ̀ ni àwọn náà kéré bìrì tásí àtúwọ́n bọ̀wọ̀ wọn gà kò dáná. Ẹ mọ̀ pé ẹni yìí ní mùrídìí tó ju mílíọ̀nù lọ, sẹ́fẹ̀dógún lẹ̀ ní ilẹ̀ Yorùbá ni. Nígbà tí ẹ bá ń bú bàbá èèyàn, sẹ́ńtẹ́ ń bú bàbá rẹ̀, ṣé ẹ̀yin náà rówó náà? Àbí ẹ̀ ń bí ọ̀gá, ẹ̀ ń bú ọ̀gá èèyàn, ẹ̀ ń yẹ̀yẹ́ ọ̀gá èèyàn, ṣé yóò máa kí bẹ́ẹ̀ ṣeun ni? Àgbàlagbà ba ìlú jẹ́. Táwọn kẹfẹ ẹ bá ní nǹkan tó fẹ́ pè wọ́n ṣàkíyèsí nípa tíra tí Sheikh Ibrahim kọ ọdí Allahu ta'ala haniu àbíṣẹ́ wọn láti já ní, ẹ sọ fún wọn bí uslubin jamil. Èmi máa gba ọ̀rọ̀ yẹn wọlé. Ok, àáfàá wa kan, ok, ẹ jẹ́ tẹ̀ lámọ́lẹ̀ àfẹ́sà, ok, àjọsọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ fún mi láwọn pọ́ìntì kan tó wà nù àwọn tíra Jawahirul Ma'ani yẹn. Ha, mo dẹ̀ rí gbọ́ yìí lóòótọ́ kíkà òótọ́ lọ̀rọ̀ yìí. Ibo ni mo sọ yìí? Ṣé bóun ni mo sọ yìí? Mo lè má gbà wọlé, mi ò tí ì ká tíra yẹn wo, but ẹni tí mo ní síkọ̀sí ló sọ̀rọ̀, mi ò tiẹ̀ fẹ́ kà á mọ́, só ti ní òun rí ń bẹ̀ kò dáa náà nù. Bọ̀ bí uslubin jamil, ẹlẹ́fẹ́ ṣàtúnṣe ni ẹ̀ ń bà nǹkan jẹ́, ní tá à ń sọ fún yín nìyẹn. Èmi ò ní ká má sọ̀rọ̀, mi ò dẹ̀ ní ká má ṣe àtúnṣe ní tá bá rí inú tíra ṣe Ibrahim tí ò dáa, àmọ́ ẹ má abuse wọn mọ́. Àwọn náà bímọ, kódà bẹ́yẹn yàgàn láyé tí ò bímọ, yóò rẹ̀ ní gbìjà rẹ̀. Ṣé Tìjàníyà lèmi ni? Ṣé Tìjàníyà lèmi ni? Kí ni ẹ̀kọ́ mi ìrà ni pé ah, kí ló dé? Ṣé Ibrahim Níyàsì Níyàsì Sàyátínù lè ń sìn ní lẹ́nu wọn ni o, mi kọ́ lọ́wọ́ ní jẹ́ kí mi sọ láyé tèmi tí fi kú. Ṣé Àmọ́dá Tìjàní Sàyátínù lè ń sìn ní lẹ́nu wọn ni o, ẹni mi là yóò kọ́ láyé láyé tí fi kú, ìní sọ bẹ́ẹ̀ láyé táwọn ènìyàn lọ́wọ́ kátẹ̀ wá lẹ́ rí nǹkan kan tí ò dánu tíra wọn, ẹ tún wọn ṣe. Àwọn ẹni yìí ti kú, wọn ò sí láyé mọ́. Sẹ́fẹ́kọ́lọ́ ọmọ jẹ́ wọ́n yà ni? Sẹ́fẹ́jọ́ ń kírun náà ni, ẹjọ́ ń kọjú sí kíbla náà ni? Kátẹ̀ wá lẹ́ rí kíní kan nù tíra wọn, èmi ò lẹ́ẹ̀rí, èmi ò di ó da. Sẹ́yìn rí kí n bá yín sọ̀rọ̀ pé ẹ ń tẹ wíwùn kò rí bẹ́ẹ̀? Ṣé n bá yín sọ ni? Alẹ́ ẹ̀ ń kó bá wọn wájú Ọlọ́run, ẹ̀ sì tún ẹ̀ tún yẹ̀yẹ́ wọn. Ṣé Ibrahim yẹn ṣe wọ́n ṣẹgbẹ́ yín ni? Àbá àbọ̀lọ́ sọ, mo láìkì yín o, kò yẹ kí n sọ gbólóhùn kí mo láìkì yín nínú kínní yìí. Mi ò, èmi rí nǹkan tó bá wà lẹ́mìí mi hide ni, Ọlọ́run rí bẹ́ẹ̀. Èmi ò, èmi tó lẹ́mi èyí ṣe in fact mi dẹ́ ń ṣàbòsí. Mo lè máa kó bò yín kí n máa lọ́gọ́ máa lo uslubu ẹ̀kọ́ tí máa dọ́gán máa yín yín lè kan náà tí màá sì bí ẹni pé mi ò bínú. Mo láìkì yín, ọ̀la ìbí sọ̀rọ̀ àkàkí ńlá mọ́lẹ̀. Mi ì dẹ̀ fẹ́ jẹ́ kí èmi àti yín ká ní problem, but tẹ́ bá ready fún mi láti bájà, màá jáde sí yín. Wallahi làásìm, ẹ bá ń sílẹ̀kùn fún, màá jáde sí yín. Ẹ̀yin ò ṣe control àbúrò yìí mọ́, kẹ́ ẹ bá àbúrò yìí mọ́ sọ̀rọ̀, Ẹ sọ fọ́bùrọ̀ yìí mọ́ pé kán stop tí wọ́n ń ṣe ipe káàbùrọ̀ yìí mọ́, kí àbúrò yìí mọ́ sọ̀rọ̀ báwọn mọ́. Èmi náà even mo kọ́kọ́ wọ́n nọ́mbà yín, mi ìrántí fún nọ́mbà yín ni ló jẹ́ ń jáde. Mo ti wá nọ́mbà kan tí mo ti pè é tí ò fọlọ́n sọ àbá fọlọ́n sọ wa kan ní kíní wọ́n ń bọ́ sí. Lèmi náà padà wá sí live fún yín. Live tí mo wá ìmọ̀ kẹ́yìn náà, ẹ̀yin náà rí live yìí nísìn. Ẹni tí ń bá ń ṣépè fún ṣé Ibrahim Niass, kí ni confidence tó ní? Ó dà sí àwọn lè pè ọlọ́mọ àjẹ́ náà kí àbúrò yìí máa sọ fún wa ní ọ̀dọ̀ tàwọn pé ọmọ àjẹ́ náà làwọn. Ẹ̀yin gẹ́gẹ́ sọ̀rọ̀ yìí, ẹ sọ fún wa pé ọmọ àjẹ́ náà ní kẹtọ́ lè máa lanu pé sẹ́wù kan ní sàyàtúndì lè yín sí nítorí kí ni àbúrò yìí máa sọ pé ànábì yín àlè. Ẹja gbé sí ẹ̀gbẹ́ ní tí wọ́n kà nínú tíra sí Ibrahim nípa mọ́rí àti kìbùtì pé ẹ̀ẹ́n tó bá lé níyàwó náà pè ní àlè, wọ́n fi sífà àlè kan ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹja gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Peacemaker lèmi, èmi ò fẹ́ ìfẹ́ wàhálà. Ẹ lọ bèrè àyìnbáyé iṣẹ́ tí mò ń ṣe lábẹ́lẹ̀ pẹ̀lú pé kí gbogbo nǹkan tí ń lọ, tí ń bọ̀, tí ń dàrú yìí kó wálẹ̀ lára tí yìí gan, lára tí yìí gangan. Ṣe bẹ́ẹ̀ ní nọ́mbà mi, ẹ ṣe pè mí. Mo ti wọ́n nọ́mbà yín sìn tó bíi 30 minutes tí mi rí fọlọ́nsọ kan ni mò ń pè é. Àbá fọlọ́nsọ wa kan gbẹ́lágàjì, àwọn náà padà gbé kọ́ọ̀lù. Ooo, mo á òkè tí n bá dé wá sí ọ̀rọ̀ yìí lè padà ya wọn mi lọ́wọ́ bọ̀jẹ́ nǹkan kan sọ fún yín náà kẹ́gbẹ́ báyìí nísìn. Tẹ́ ẹ bá fẹ́ ṣe correction àbẹ́ ẹ fẹ́ tún ọ̀rọ̀ ṣe, tó gbé mo rí pé ọ̀nà tẹ́ ń gbà sọ̀rọ̀, ọ̀nà bí wà tẹ́ ẹ fẹ́ tọ̀rọ̀ ṣe ni bọ́ ẹ tọ̀rọ̀ ṣe, ẹ ń gbìjà àbúrò jímọ̀ ni. Ẹni mo wá ń pè wọ́n ní àbúrò, mo wá ń pè ní àbúrò jímọ̀ sáwọn níjẹ́ bẹ́ẹ̀ ni ṣèbúrò yìí mọ́ làwọn ń jẹ́. Ẹ̀yin lẹ wá sọ pé àbúrò yìí mọ́ ni òkè bẹ́ẹ̀ mo fẹ́ ní ọ̀dà tó bá yẹ pé ẹni tẹ́ ń sọ̀hún náà ni a jẹ́ pé kí làwọn náà pè ṣé Ibrahim ní sàyàtúndì ní sìsì àti ṣé Ibrahim Tijani ńkọ́. Ọ̀rọ̀ àbálágbé ni ẹ má sọ sí rárá, kò kàn yín. Ìka àbálágbé ni àwọn la níwá, àwọn náà ni wá, ẹ má sọ sí rárá. Súnà nábì ní kíláwà ní wíwé ó dà yín náà sọ sálẹ̀bẹ̀wé láwà ní rí. Kí náà pẹ̀lú súnà? Kí náà pẹ̀lú súnà? Nǹkan mẹ́ta náà ni níta nábì ṣe lójú wa, níta ṣe lójú ànábì tí ó kọ́ pé ká má ṣe, níta ànábì ní káwọn èèyàn ṣe, ó di mélòó? Ó di mẹ́ta náà ní súnà. Níta ànábì ṣe fúnra rẹ̀ gangan gangan àwọlá, níta ànábì sọ pé ká ṣe sàníyàn, níta wọn ṣe lójú ànábì tí ò ní kò dáa, tí ó tó ẹ̀ńdọ́ọ̀sẹ̀ pẹ̀lú pé ń wò wọ́n kò ló kò sọ pé ẹ̀ka yẹn má ṣe, ó di mẹ́ta. Ó dáa, sáà ànábì òwe láwà ní rí, ṣé kò wé láwà ní fún yàn? Nígbà tí bàbá yẹn bá ń sọ pé ẹrù tí máa ń pè láwà ní ní ẹrù, ẹ̀yin ò rí yẹn sọ nǹkan ogún ìlú tiyín táyọ̀ bá mọ̀, táyọ̀ bá mọ̀ wọn bàbá láwà sí bàbá titi yín gẹ́gẹ́ bí pé ẹjọ́ mọ ìlú wa, bàbá tèmi nì. Táyọ̀ bá lè gbà ká máa fi gbóngbó wọlé ọba tí yín lójú yín kẹrin máa wò wọ́n ràn. Ṣùgbọ́n ẹ lè defend ọ̀rọ̀ aláǹgbá ẹ, àmọ́ ẹ lè defend ọ̀rọ̀ aláwà ní tán wé nílọrin táyìn jọmọ bẹ̀, ṣùgbọ́n ẹ lè defend ọ̀rọ̀ aláǹgbá, ẹ lè sọ̀rọ̀ nípa aláǹgbá fáwọn èèyàn, ṣùgbọ́n ẹ lè defend láwà ní tí wọ́n ń wé nílọrin táwọn bá tiẹ̀ tán mọ́ yín lẹ́bí. Ṣé bí mi àti yín jọ ń ṣe? Ṣé bá jọ ń ṣe? Bàbá yẹn wá ń pè láwà ní ẹrù, ẹ̀yin wá pè bàbá yẹn pé ẹ má sọ báyẹn mọ́. Ẹ̀yin gan fẹ́ sọ nísìn, ẹ bú sẹ́rìn, ẹ fẹ́ kóòtù àbúrò yìí mọ́ nísìn, ẹ fẹ́ kóòtù àbúrò yìí mọ́, ẹ fẹ́ kóòtù ẹ̀ yìí pé ìgbà tó ń sọ̀rọ̀ kan pé ẹ mọ̀ pé yóò dùn mí, ìgbà tó ń sọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ láwàní nǹkan nǹkan ìgbà wo èmi àti mufti Algeria àtàjọ sọ̀rọ̀ ẹ táwọn kan lábẹ̀rẹ̀ ọ̀rọ̀ mo jókòó mi ló wá bá mi. Àwọn èèyàn wí láwàní lọ́hùn náà, àwọn kílẹ̀ mi kan wí láwàní lọ́hùn eléyìí ní karamọ̀ ni. Ọmọ àìlẹ́pẹ̀ mi ni, ọmọ àìlẹ́pẹ̀ mi ni, kí n jókòó lẹ́yìn báyìí, kí n ranjú báyìí, kẹ́lẹ̀ ṣe bí mo ṣe rí kálẹ̀ rí yẹn tí ó mọ àtàkì lára ní babalágàjì, kí n dẹ̀ wà láyé, kí n dẹ̀ máa wòran, kí n dẹ̀ pé àmì lẹ́mọ̀ èèyàn, kí n ti kú khairun li min àyíṣà, kí n má sí láyé ó pé mi ju kí n wà láyé lọ. Kẹ́nìkan máa àtàkì lára ní babalágàjì, kí wọ́n sọ pé bóyá wọ́n kọjá mi ò bí you anybody.
Ìtàn bábọ̀ yìí àwọn nira káàkiri ọlọ́mà gbọ́ tí wọ́n bá bí ẹlẹ́yẹ nìkan dánú yín kó bọ́ sí àgbà báyìí ìtẹ́ ń sọ nínú ẹ̀rọ yẹn, ẹ wá sọ ń tàkàrà rí wàlá ẹ̀ ń lọlé, ẹ̀ ń lọlé. Àwọn ọlọ́pàá, àwọn ìjọba wọn kọ́ wa àti yín, wọ́n láwọn kọ́ wa àti yín torí àwa bá yín jẹ́jẹ́ wa lọ́jọ́ kó wa tẹ́yìn abuse wa, tẹ́yìn bá àwọn bàbá wa tani wọn wọ bàtí wọn wòran àbúrò yìí mọ́ ń pè lára nínú ẹrù ayé òde sọ̀rọ̀. Èmi wá wí tèmi, mo pẹ́ ẹni tí mi àti ń fọ̀rọ̀ ní àbúrò jímọ́ kí wọ́n sọ̀rọ̀ ní àbúrò jímọ́ ni ẹ wá ń fẹ́ mọ defend wọn. Ẹ bá yẹ kí mi àti yín já o, àwọn bọ́lá sọ ẹ bá yẹ kí mi àti yín já o, ẹ bá yẹ kí mi àti yín já. Kí ló dé tí àbúrò yìí máa lọ ń sọ̀rọ̀ láwàní níbi ọ̀rọ̀ sí Ibrahim Niasse? Ọ̀rọ̀ láwàní tá a ti parí, wọ́n fẹ́ tún ti èmi àti bàbá Alágẹni síra wa. Ẹ lè tiwa síra wa, kankan náà ni wa. Bàbá Alágẹni sùmùrà ni wọ́n, ẹ bèrè lè kí ó tán lọ. Ọmọ ẹlẹ́yà ni wọ́n, ọkọ ẹlẹ́yà ni wọ́n. Bàbá Alágẹni, bàbá mi bàbá Alágẹni, mo lè ti tún àríyàn ṣe. Ah, bàbá Alágẹni gan fúnra wọn, ọ̀rọ̀ tó yẹ láàrin àti mùdírù, àwọn náà bẹ̀ wọ́n pé kí wọ́n bínú, kò sẹ́jọ́ lè ṣe mistake. Níta ń sọ nìyẹn ńgbà táwọn ń ké pe àlàáfíà pé ẹja ń fira wa lẹ̀ lọ́rùn, ká máa sí lára pẹ̀lú ara wa, Christian, Muslim, oníṣẹ̀ṣe, kíkà kúrò láyé rẹ̀. Èmi ò rí tó ibi ìtìjọ di gbogbo àjọgbé bí ni anybody wa, anybody àjọgbé Nàìjíríà yìí ni. Kò ní yà yín lẹ́nu tí ẹnìkan bá ta sí Christian lójú mi ní mùsùlùmí ìnígbà Ọlọ́run ìnígbà. Èmi ò sì ní bú Christian kankan, mi ní bú wọn. Wọ́n ń ṣe nǹkan gbàgbọ́ ni wọ́n ń ṣe, ẹ̀sìn táwọn gbàgbọ́ òun ni wọ́n ń ṣe. Tabadiwájú Ọlọ́run kọ́ lọ́mọ lọ yẹn fún wọn. Èyí tí ò bá gbà pé Islam lẹ̀sìn kó má gbà. Àmọ́ àwọn sọ fún wọn pé inna dina inda Allahi Islam. Àwa sọ fún anybody bẹ́ẹ̀. Peace lèmi ń wá. Sẹ́rí ọ̀rọ̀ tí Musa sì ní sàwọn ẹ má sọ mọ́, èmi kọ́ Musa lọ́run ló ṣe. Ara nítorí ẹ̀ka adágẹ́ kan mọ̀ wòké ńgbà tán ti kí wa lódì kan pé àṣẹ kan èèyàn mẹ́rin ló kí wa, ta ló kí wa, ta ló Ọlọ́run mi ń kíyàn? Sẹ́mi náà ṣe é ṣe pé kan lè kí mi ni? Ṣé mo lóògùn ni àbí mo jẹ́ kinní kan? Síbí Ọlọ́run kan sọ̀dọ̀ yìí náà ni a lọ ṣe ìnáwó ń bẹ̀ ni la páàkì síwájú bẹ̀ lẹ́mọ́ bẹ̀. Bàbá wa àbúrò àgbẹ̀já náà ni a pé mọ́sáàsì yìí wọ́n ti ti tipẹ́ o. Mo ní wọ́n ti kẹ́, kí ló dé? Wọ́n náà ń jà sí mọ́ mo ní kírun bẹ̀, àá ti kírun bẹ̀ lónìí, ó yẹ já wọ bẹ̀. Lèmi fi wọ bẹ̀, wọ́n ní àwọn èèyàn máa ń kú. Mo lẹ́mi ọ̀dà, èmi fẹ́ kú, èmi fẹ́ kú, èmi ọmọdé tó fẹ́ kú, wọ́n tajà kó kú, èmi fẹ́ kú. Èmi ti wọ mọ́sáàsì lọ, mo sì ní ká gbàgbé wa, mo sì kírun, mo sì dá ọjọ́ tá lọ kírun. Ọlọ́run sì ní kí gbogbo àwọn àbá wa lọ́lọ́lọ́lọ́, gbogbo àwọn àbá wa ní Ẹdẹ, àwọn jàmá wa, kí tẹ̀mí fẹ́ pé ó kọ àwọn jàmá yìí, àwọn jàmá wa bàbá lẹ́dẹ, bàbá àti bàbá kígbà góòdì, àwọn àfáà lágbàjì, àwọn bàbá ní Ìwó, gbogbo wọn adẹ̀ papọ̀, gbogbo wa àlọ́ kírun níjọ́ Jímọ̀ yẹn. Ọlọ́run ló ṣe kẹsà wa àlè tó ẹ má mọ̀ ní débẹ̀ yẹn mọ́. If you want to fight me, fight me. Ẹ má sọ̀rọ̀ yín, ẹ free, you free to fight me. Ẹ free láti bá mi jà, ẹ jẹ́ ká jà, tẹ́ bá yà kẹ́ jà. Ẹ má sọ̀rọ̀ tí mọ́sáàsì ní sàyẹn mọ́ yẹ wá ní ká wá mọ̀ wò kẹ́ máa lálà ṣe yín táwa ń ṣe, kí àbúrò jí mọ́ máa pe lára nínú ẹrù káyìn lè dákẹ́ ń bẹ̀. Ẹ̀yin ọmọ Ìlọrin ní ibà, àmọ́ ẹ lè defend kọ́kọ́ aláǹgbàtẹ tí ẹ fẹ́ lò. Ẹ bá yẹ kí n bá yín jà o. Báwo lọ sọ wàláhì Ọlọ́run ní kí mo like yín, wàláhì tọ́lá mo like yín pẹ̀lú gbogbo àwọn kẹtẹ́ mọ́sẹ̀wọ̀n náà. Sábà ká ti bú mi rí, sábà ká fèsì fún yín dìsín. Tẹ́ bá fẹ́ jà nírìn yìí, I ready to you to fight to you any length. Wàláhì tọ́lá ìbílẹ̀ Ọlọ́run máa gbọ́. Ẹ̀mí ẹnìkan bọ̀ náà màtí tí ẹ bá wà kẹfẹ́ jà, ẹ jà straight. Ẹ má sọ pé ẹ̀ ń dá sí kíníkan kíníkan kíníkan, kẹ́ ẹ má sọ àwọn ọ̀rọ̀ tí ó máa irritate mi, tí ó máa jọ kí àbí ẹ̀yin yẹ̀yẹ́ mi. Ẹ jà straight, ẹ̀yin straight bullet pẹ̀lú mi, kẹ́mi náà dábò yín bẹ́ẹ̀ straight. Èmi ti ready. Ah, no, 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 mo ẹ ẹ. Ṣé Ibrahim lèmi ń claim káàdì fún pé wọn ò lè mọ̀ pé ṣé Ibrahim ní sàyàtúndì lè yín sí ẹ mọ́ tí sàyàtúndì lè yín sí ni.
Kódà wọ́n tún sọ nínú ọ̀rọ̀ wọn, kéèyàn kan dẹ̀ mọ kéwú kó kéwú kó mọ lọ pé gbogbo ẹni tó bá tẹ̀lé wọn, wọ́n wọ̀ ná. Ẹ mọ̀dájọ́ náà ni bó ti tó ni sọmọdé àwọn ọmọ kéwú, wọn ò mọ kéwú lọ́dọ̀ tèmi. Àwọn tí mo yọ kalẹ̀ tí mo sọ̀rọ̀ yẹn, èmi àtàbà àwọn bẹ̀yà mi ìpàdé wọn rí, mo fún mi lówó rí, mo rí uslubu ìkọ́ wọn náà ni wọ́n ti máa ń present ọ̀rọ̀. Èèyàn fẹ́ lè tẹ̀lé wọn lọ, téèyàn máa bá wọn ṣe pé ah, ní tẹ́ ń ṣe mo fẹ́ ṣe. Kò sí ní tẹ́ ń ṣe tó special tára náà lè ṣe. Percentage nígbà tí ń present ọ̀rọ̀ òun ní bàtà fi ń jà. Gbogbo tẹ́ ń ṣe ń lèmi tí mo lóye lè ṣe. Gbogbo tí ẹ̀ ń condemn yẹn, gbogbo ẹ̀ ni mo lè condemn tí ì ní ṣe mọ́. But ẹnìkan ò lè dóńdó pé authority ni mí. Ọlọ́run gan tó rán nàbí mọ́mọ́ sẹ́, ó ń ràn pẹ̀lú ẹ̀kọ́ ni. Níta sọ nìyẹn. Èmi ò bẹ́ẹ̀ nìkan jà nínú yín. Gbogbo àwọn tí mi ò dẹ̀ dákọ tẹ́lẹ̀ kí mo mọ̀ pé wọ́n tí wọ́n náà ó da ọ̀nà tó ń gbà present ọ̀rọ̀ fún gbogbo ayé ó da. Mi ì lè ka àwọn yẹn tán náà, because kì í ṣe pé mo ready ọ̀rọ̀ wá sí ojú agbo yẹn, ó sá mi ni. Ẹ wá ń sọ pé ìdákọ ẹnìkan, ìdákọ ẹnìkan. Àwọn tí mi ìdákọ tí mo mọ̀ pé wọ́n jẹ́ ní tó dá nínú yín, ìyín sáà dákọ ẹ̀yìn. Ó dà ṣé ok, ṣé ó dà ẹ̀yin náà tóra yín sípò kan nù rẹ̀, ipò lẹ́wà. Afáwa yìí kéwọ́dì rọrùn, ó yàwó mẹ́ta, èèyàn ni, èèyàn gidi ni. Ó yàwó mẹ́ta, kì í treat èèyàn, topic ni máa ń treat. Mi sáà dákọ̀ àwọn náà. Àwọn tí ń dákọ̀ pọ̀ tọ́lẹ̀ jẹ́ èèyàn. Mi ní lọ́wọ́ báyìí, mi ní sọ báyìí lọ, nítorí pé tẹ́bá kẹfẹ́ dá sọ̀rọ̀, tẹ́fẹ́ parí ìjà láàrin àwa méjì tábà nínú tó ń ta síra wa, ẹ pè mí.